Alhamdulillahi rabbil alamin waliyi salihin wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Adọ́pẹ́ fún Ọlọ́run, atọ́lọ́ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, Fiqhul Ibadat, níbi tí a ti máa ń ṣe àlàyé fúnra wa nípa báwo, ọ̀nà wo ńlá gbà tá a fi ṣe ìjọsìn fún ọba Allah tí ó fi jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, ìjọsìn wa kọ́lọ̀ ń kọ́ tẹ́wọ́gbà, kó má dàlù wá ní ìgbà àyàkọ́ la ìpè méjì Ọlọ́run. Ìjókòó tòní lágbára Ọlọ́run bá lẹ́yìn ìgbà tá a ti lẹ́kọ̀ọ́ nípa bó o là á ṣe bí ya bùkátà rẹ̀ níná, àwọn nǹkan wo la lè lò tá a fi kánbẹ́ lẹ́yìn ìgbà tá a ṣẹ̀yọ́ tán, lẹ́yìn tá a ti mọ̀ tán, àwa fẹ́ ṣe àlùwàlá báyìí, báwo la ṣe é ṣe àlùwàlá? Kó tó di pa lọ síbi eléyùn, àyàtọ̀ wá nípa àlùwàlá á mú wá. Kí làwọn àáfàá pe àlùwàlá á mọ̀. Lẹ́yìn tá a bá mọ eléyìí tán, á tún wá sọ àwọn nǹkan tó ṣe pé ó pọn dandan fún wa láti ṣe àlùwàlá, àwọn nǹkan tó ṣe pé ó pọn dandan fún wa láti ṣe àlùwàlá nítorí rẹ̀ á gbọ́. Lẹ́yìn náà, ẹ̀san wo ní ń bẹ fún ẹ̀ ń bá ṣe àlùwàlá, àjùlọ wo ní ń bẹ fún àlùwàlá? Àwọn nǹkan mẹ́ta tó ṣe pé dandan ni fún wa láti ṣe níbi àlùwàlá. Kí làwọn nǹkan náà á gbọ́. So wala taqulanna li shay'in inni fa'ilun dhalika gadan illa yasha Allah. Ìkíní, ohun tí ń jẹ́ àlùwàlá, àlùwòdó, báwọn àáfàá bí wọ́n ṣe ṣe àlàyé rẹ̀, isti'malul ma'i tahur, ó ní ká lo omi tó má kanga tó tún lè má nǹkan míì, fi a'dha'a makhsusa, ká lò ó níbi àwọn oríkèé ara mẹ́rin kan léyìí tó ṣe pé wọ́n ṣàlẹ́sà, bìníyàtì tatahhur, pẹ̀lú àníyàn wípé a fi ń ṣe ìmára ni. Báwọn àáfàá mi àṣẹ wí òun lélẹ́yìn. Ẹni pé tá a bá ń sọ nípa àlùwàlá, ó ní pé a fi omi fọ àwọn oríkèé kan, kì í ṣe gbogbo ara la lò fún. Tá a bá ti lò fún gbogbo ara, ó ti di gúúsùlù nù. Ṣùgbọ́n àlùwàlá fún àwọn oríkèé ara kan tí wọ́n sà lẹ́sà, gẹ́gẹ́ bí a ṣe máa gbọ́ nígbà tá a bá ń tẹ̀sí iwájú. Aya alukoran ó wà lórí àlùwàlá ní ṣíṣe. Aya tá a kà níbi ìjókòó tó ti rí kọjá lọ, òun náà ni nínú Suratul Maida, aya ẹlẹ́ẹ̀kẹfà náà ni: Ya ayyuhal ladhina amanu idha qumtum ila salati fagsilu wujuhakum wa aydiyakum ilal marafiqi wamsahu biru'usikum wa arjulakum ilal ka'bayn. Wọ́n lẹ́yìn tẹ́jọ́ nígbàgbọ́ òdodo, bó o gbà tẹ́ bá ti fẹ́ lọ kírun, tẹ́gbín sì ń bẹ lára yín látàrí pé ẹ ti ṣẹ̀yọ́ abẹ́ ẹ ti ṣe ìgbọ̀nsẹ̀, kẹ́ ẹ tó lọ kírun fọlọ́run, ẹ yára rí pé ẹ ṣe àlùwàlá o. Bó o lẹ́ ṣe ṣe, fagsilu wujuhakum, ẹ wẹ ojú yín, bákan náà ọwọ́ yín láti bí orí èékánná tẹ́ débi ìgúnpá kó tún ra tún sókè díẹ̀. Bákan náà ẹ̀kọ́ ìfomi pa orí yín láti wájú lọ ẹ̀yìn, látẹ̀yìn lọ sí iwájú padà. Bákan náà ẹsẹ̀ yín kẹ̀sì rí wípé ẹ fọ̀. Eléyìí jẹ́ àyà tó wá lórí àlùwàlá ní ṣíṣe. Àwọn nǹkan wo ló wá pọn dandan fún wa láti ṣe àlùwàlá nítorí ẹ̀? Nǹkan àkọ́kọ́, àsọ̀látù ni o. Ó fẹ́ kírun ọ̀ranyàn àbí ìrun náfìlà, dandan ni fún wa láti rí pa ṣe àlùwàlá níbàámu sí àyà ètí mo kà fún wa ní ẹ̀ẹ̀kan. Kódà lọ́dọ̀ àwọn Dhahiriyya, ọ̀làlùwàlá o, ọ̀làlùwàlá o, básìkò ọ̀run bá ti tó tọ́ fẹ́ kírun, fàksílù wujuhakum, ó yá lọ ṣe àlùwàlá ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn jumhur, wọ́n ní rárá, wọ́n ní wa antum muhdithuna ni, tẹ́ bá fẹ́ lọ kírun tálùwàlá yín tó ti bàjẹ́, tẹ́ ẹ ti dẹ́gbin, gbọ̀nyìn ló tó padà dandan fún wa láti ṣe àlùwàlá. Jùgbọ́n lọ ni wípé lára àwọn nǹkan tí a máa ń torí ẹ̀ ṣe àlùwàlá ó ní pé a fẹ́ kírun, yálà ìrun jẹ́ náfìlà ni àbọ̀jẹ́ ìrun ọ̀ranyàn. Nǹkan àkọ́kọ́ nù. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá fẹ́ tọ̀wáàfù, a fẹ́ rọ kíká ilé Ọlọ́run, dandan ní fún wa láti tún ṣe àlùwàlá níbàámu sí hadith Mama Aisha radiyallahu anha, nígbà tí nínú hajj kan ṣoṣo tí a ń ṣe pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wọlé tí màmá wọn bá wọn tí a ń sunkún. Ànábì ní anafasti, bóò ní sọ ti rí nǹkan oṣù rẹ ni? Àwọn níbẹ̀ ni. Lọ́wọ́ à ń sunkún sí.
Àdámọ́ ọmọ ànábì Ádámà onílẹ̀yìn gbogbo ń táwọn Aláàjì ń ṣe ìwọ náà ṣe bọ́yẹ̀ ni wípé mọ́tò wá fún tó fi rí i pé ó ṣe ìmára. Yẹn ni wípé a máa ń ṣe àlùwàlá, a máa ń wà ní mara kó tó di pé a ṣe tawaf. Yàtọ̀ sí lẹ́yìn nínú hadith, àtọwáfù bil bayti salatun, kéèyàn ó tọ̀wáfù kọ́lé Ọlọ́run ìrun ló náà bọ́yẹ̀ ni wípé Ọlọ́run ṣe ìsọ̀rọ̀ ó sì lẹ́tọ̀ọ́ fún yín. Ẹni tí ó bá wá sọ̀rọ̀ o, ọ̀rọ̀ tó dáa òní kó jọ jáde lẹ́nu rẹ̀. Nkẹ́lẹ́ kejì nù. Nkẹ́lẹ́ kẹta ni pé masul mushaf, tá bá fẹ́ fọ́kàn alukurani alápọ̀nlé, dandan ni fún aná láti rí pa ṣe àlùwàlá, torí àyà la yamassuhu illa al-mutahharun, ẹnìkan ò gbọ́dọ̀ fọ́kàn alukurani nínú èèyàn àfàwọn tó ṣe wípé wọ́n bá jẹ́ ẹni tí ọmọ. Yàtọ̀ sí eléyìí, tá bá tún wo àwọn hadith, a rí pé ọ̀pọ̀lọpọ̀ hadith ló wá látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam léè tí ń ṣe àfimúlẹ̀ àjùlọ ọlá ẹ̀san ràbàǹdẹ̀ tí ń bẹ fún ẹ̀ ń bá ṣe àlùwàlá. Ìkíní, àlùwàlá ṣíṣe sábàbùn li mahabbatillah, okùnfà ntọ́lọ̀ ń fi máa ń nífẹ̀ẹ́ ẹ̀dá òní ń ṣe. Nínú ayé al-Qur'an, inna Allaha yuhibbul mutahhirin, Ọlọ́run ọba ọba àlekẹ́ọ́lá ó nífẹ̀ẹ́ sí, inna Allaha yuhibbut tawwabin, ó nífẹ̀ẹ́ sáwọn tó ṣe pé tí wọ́n bá ṣẹ̀ wọ́n ó túbá, wọ́n ronú pàwàdà, wọ́n kún bí máṣíyà, wọ́n lọ síbi tọ́hàn, Ọlọ́run nífẹ̀ẹ́ sí wọn. Wa yuhibbul mutatahhirin, àwọn tí wọ́n máa ń mara náà Ọlọ́run tún nífẹ̀ẹ́ wọn. Ẹgbẹ́ tó bá fẹ́ kọ́ Ọlọ́run ọba kó nífẹ̀ẹ́ rẹ̀, máa ṣe àlùwàlá ní gbogbo ìgbà, máa ṣe àlùwàlá. Lára rẹ̀ bákan náà ni wípé alamatun li ummati Muhammadin sallallahu alayhi wa sallam, nípasẹ̀ àlùwàlá tá à ń ṣeun ìní ó máa jẹ́ àmì ìdánimọ̀ fáwọn tá a jẹ́ ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú hadith, inna ummati ya'tuna yawma al-qiyamah ghurran muhajjalin min athari al-wudu. Ànábì tó bá dijọ́ gbẹ̀dẹ̀ al-qiyamah, àwọn ìjọ tèmi wọ́n wá o ghurran, lẹ́yìn tó ṣe pé iwájú wọn yóò kún fún ìmálẹ̀, muhajjalin, àwọn ọwọ́ wọn, ọrùn ọwọ́ ni, tẹ́lẹ̀ bí apá ni, tẹ́lẹ̀ bí tẹsẹ̀ ni, yóò kún fún ìmálẹ̀ látàrí àlùwàlá èyí tí a ń ṣe nígbà tí a ń bẹ ní nílé ayé. Ẹni wípé lára àwọn àjùlọ tí ń bẹ fún àlùwàlá ṣíṣe lélẹ́yìn náà ńlọ́wà. Bákan náà, takfiru dhunub, ó ṣe ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ bá kó forí àwọn ẹ̀ṣẹ̀ rẹ kó fi jìn ọ́, àlùwàlá oníkọ́ máa ṣe. Nínú hadith, man tawadda'a fa ahsana al-wudu, ẹ̀ ń bá ṣe àlùwàlá tó ì ṣe àlùwàlá náà dáadáa, bó o ṣe ń ṣẹ́hun, kharajat khatayahu, àwọn ẹ̀ṣẹ̀ tó o ti dá yóò máa jáde min jasadihi, láti ibi ara rẹ̀, hatta yakhruja min tahti adfarihi, kódà yóò máa jáde láti ibi abẹ́ èékánná rẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ tó ti dá. Ìní pé àlùwàlá ní ṣíṣe okùnfà ìhádànù ẹ̀ṣẹ̀ ńlọ́jẹ́ abẹ́lẹ́wọ̀n bá kó forí ẹ̀ṣẹ̀ wa kó fi jìn wá. Yàtọ̀ sílẹ̀yìn, rọ́fún darajat, ó fẹ́ ga nípò láyé, ó fẹ́ ga nípò ní àlùjánnà onídẹ̀ra, àlùwàlá oníkọ́ máa ṣe. Òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam wọ́n sọ fún wa pé ala adullukum ala ma yamhu Allahu bihil khataya, ṣe é ráyè ṣé kí n ṣàlàyé fún yín nípa àwọn nǹkan tó ṣe pé Ọlọ́run máa ń lò gẹ́gẹ́ bí sábàbí tí fi máa ń pa àwọn ẹ̀ṣẹ̀, tí fi máa ń pa á rẹ́. Wa yarfa'u bihi darajat, bákan náà tí fi máa ń gbéyàn ga nípò, tí fi máa ń sọ ipò èèyàn di ntí ó ga. Ṣé n ṣàlàyé ẹ̀ fún yín bí? Àwọn sàbẹ̀ ní bala ya Rasulullah, à ń tá a fẹ́ máa gbọ́ nù tá a fi ń tẹ̀lé ọ káàkiri eré òjíṣẹ́ Ọlọ́run. Ànábì wa bẹ̀rẹ̀ sí ní kà nǹkan ọ̀kọ́tọ́kọ́ dákọ ni pé isbagul wudu'i alal makarihi, kéèyàn ó ṣe àlùwàlá, kálùwàlá ń kó pé pérépéré, kó ṣàlùwàlá dáadáa tó ń tí bó ṣe jẹ́ pé ara rẹ̀ kọ omi, lára àwọn okùnfà ìtọ́nà ọba máa ń lò ní sábàbí tí fi máa ń gbìyàn ga nípò ni. Bákan náà, ìgbésẹ̀ lọ sí mọ́ṣáláṣí kó jẹ́ ọ̀pọ̀ dáadáa, lára àwọn okùnfà tọ́lọ̀ fi máa ń gbé ní ga láyé àti nínú àlùjánnà onídẹ̀ra ńlọ́wà. Bákan náà, kíyàn lọ máa sọ ẹnu bóde àwọn mùsùlùmí káwọn ọ̀tá ká má bàa tibẹ̀ wọlé, so lára àwọn okùnfà rẹ̀ òní ọjẹ́. Eléyìí jẹ́ àwọn àjùlọ tí ń bẹ fún àlùwàlá ní ṣíṣe. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé dandan ni fún wa o láti ṣe níbi àlùwàlá. Nǹkan àkọ́kọ́ yẹn pé táwọn sọ nípa faraidul wudu, àwọn tó jẹ́ ọ̀ranyàn fún wa láti ṣe níbi àlùwàlá, Bó tilẹ̀ pẹ́ náà àwọn àfáà kò lè lórí, ṣùgbọ́n àwọn mẹ́fà kan bẹ tó ṣe wípé a mẹ́nubà. Nǹkan àkọ́kọ́ tó yẹ pé o gbọ́dọ̀ má ṣe, kìí ṣe súnà, kìí ṣe mustahabu, kìí pé tó o bá fẹ́ ló lè ṣe. Nǹkan àkọ́kọ́, gọ́sìlú àlùwájì, dandan ni fún ọ láti rí i pé ó wẹ̀ ojú. Mo ìsàlàyé fún bí ìdánilẹ́kọ̀ọ́ tí ó ré kọjá, gbogbo ohun tí ń jẹ́ ojú báyìí pátápátá, gbogbo ẹ̀ lèyàn ó bọ́ nígbà tí wọ́n bá ń ṣe àlùwàlá. Kìí ṣe fèsì lásán báyìí lèyàn ó ṣe. So gbogbo ojú èèyàn ó fọ̀ báwọn. Ìfọ̀lẹ́ẹ̀kan ńlọ jẹ́ dandan. Ẹ̀ẹ̀kejì àtẹ̀ẹ̀kẹta bá ṣe máa ṣàlàyé rẹ̀ súnà ni. So bákan náà, kéèyàn wẹ ọwọ́ méjèèjì láti bí orí èékánná ni ò kẹ́sí bí àti bí ọrùn ọwọ́ o. Láti bí orí èékánná báyìí kọ́ ọ̀fọ̀ tẹ́ dé bí ìgúnpá. So lára nǹkan tó jẹ́ ọ̀ranyàn fún wa níbi àlùwàlá láti ṣe lára ẹ̀ ló wà. Bákan náà, mashu ra'si, orí wa kárí wípé àfọwọ́pá, ẹni pé ọwọ́ méjì yóò ti rin gbẹdẹgbẹdẹ fómi, ó wàá kó lọ sẹ́yìn báyìí, ó tún wá dá padà wá síwájú. So eléyìí náà lára àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn fún wa láti ṣe níbi àlùwàlá ńlọ wà. Lára rẹ̀ bákan náà, òní gọ́sìló àrìjìláyìn ilal ka'bayn, ẹsẹ̀ wa méjì ká fọ̀ débi kókósẹ̀ méjèèjì, lára ń tọ́jú ọ̀ràn níbi àlùwàlá ńlọ wà. Níbi orí pípa, ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe mistake níbi orí pípa, ní pàtàkì làwọn tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n bá débi pípa orí, wọ́n kàrà sọ báyìí ni, wọ́n kàrà sọ báyìí. So eléyìí ẹsẹ̀ masiwo. So gbogbo ọrùn pátápátá ìní afẹ́ ká pa níbi masiwo ráàsì. Bákan náà, ìṣesí pọ̀ wàá bu omi báyìí sọ́wọ́, ọ wàá dà síbi orí, eléyìí ẹsẹ̀ masiwo. So gúúsùlù ni à ń pè léyìn. So masiwo ni pé tubalilu yadaik, ọwọ́ rẹ méjì ó ti jó rin gbẹdẹgbẹdẹ fómi, ọwọ́ tó wá rin gbẹdẹgbẹdẹ fómi lọ́wọ́ àfi pa lọ sẹ́yìn tó fi padà dá padà wá sí iwájú. So eléyìí náà la nǹkan tó jẹ́ ọ̀ranyàn fún wa láti ṣe níbi àlùwàlá ńlọ́wà. Lára rẹ̀ bákan náà, àlẹ́fáwòrò, àwọn mìíràn sì máa pè ní almuwalat, ẹni pé ká taratara ṣe àlùwàlá òun. Títara ni wípé má jẹ́ kí oríkèé tó síwájú má ti jẹ́ ọgbẹ tó fi fọ oríkèé ìtọ́tẹ̀lé. Lápèjú nìsín, o ti bọ́ ojú, o kọ̀ wẹ̀ pa, ó bẹ̀rẹ̀ sí ní rojọ́ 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 débi pé omi tó fi bọ́ ojú, omi ti gbẹ kó tó di wípé ó fọ̀. So kò lẹ́tọ̀ọ́ báwọn. So tó bá ti lè rí báwọn, ó ṣẹ̀ tún àlùwàlá òun, ó ṣẹ̀ tún ṣe ní lákọ̀tún ni. Yẹn ni wípé lára ń tọ́jú ọ̀ranyàn fún wa láti ṣe níbi àlùwàlá, ó ní àlùfáòrù, ó ní ó wà. Lára rẹ̀ bákan náà, at-tartib bayna al-fara'id, àwọn tó jẹ́ ọ̀ranyàn bọ́lọ̀ ń ṣe tó fánú Àlùkùránì bẹ́ẹ̀ gẹ́lẹ́ níwọ náà ń ló ṣètò. Ìyẹn ni wípé o gbọ́dọ̀ kọ́kọ́ pa orí kó tó di pé wàá bọ́ ojú, o ò sì gbọ́dọ̀ kọ́kọ́ fọ ẹsẹ̀ kó tó di pé wàá fọ apá méjèèjì. Bó ṣe wá nù àyá Àlùkùránì gẹ́lẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ òníwọ náà òní ó ṣe ṣe o. Kílẹ̀ lóde eléyìí, àyà ni àyà àlùwàlá, àyà ẹlẹ́ẹ̀kẹfà ní Suratul Maida. So ẹni yàtọ̀ sí lẹ́yìn ni pé òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam ìgbà tó náà ṣe àlùwàlá, rattaba al-wudu ala hadhihi al-kayfiyya, bó ṣe wá nù àyà ń gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà Ànábì sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ náà ló ṣe ṣe àlùwàlá. Nígbà wá parí rẹ̀, ó wá sọ pé hadha wudu'i, bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣàlùwàlá òun lélẹ́yìí o. Nẹ́gbàá rọ̀ mi, hadha wudu'un, eléyìí ni àlùwàlá kan tó ṣe wípé la yaqbalu Allahu salatan illa bihi, Ọlọ́run bò ní tẹ́wọ́ gbàrún tíyàn bá kí o àfi kéèyàn ó ṣe àlùwàlá gẹ́gẹ́ bí mo ṣe sẹ́yìn. Humran tó jẹ́ mawla fún Uthman ibn Affan radiyallahu anhu, ó níjọ́ kan Uthman radiyallahu anhu ó pèpè fún omi àlùwàlá nígbà gbé wá, ó wá ṣe àlùwàlá tó ń ti súnà tó ń ti mustahabu rẹ̀ ó ṣe é. Nígbà wá ṣe tán wá sọ pé tọ́ bánàbí ṣe ṣe àlùwàlá gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe ṣe fún yín o. Àṣà ìdùn ni wípé ó tò àwọn oríkèéríkèé ara wọn, ó tò wọ́n léra wọn ní ṣísẹ̀ntẹ̀lé. So n tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà tá a gbọ́n, so yẹn ni pé ká kọ́kọ́ wẹ ojú, lẹ́yìn náà ká fọ apá méjèèjì láti bí orí èékánná tẹ́ débi ìgúnpá, ká pa orí ó di mẹ́ta, ká fọ ẹsẹ̀ méjèèjì ó di mẹ́rin. Muwala tàbí alfauru, yẹn ni pé ká ṣe ní ṣísẹ̀ntẹ̀lé, ká má jẹ́ kí oríkèé tó síwájú kó gbẹ tá a fi fọ èyí tí ó tẹ̀lé. Dandan ni fún wa níbi àlùwàlá tí a bá fẹ́ ṣe o.
Bákan náà at-tartib, kárípa tò wọ́n léra wọn. Dálíkù wa ń kọ́ ká máa fọ́ gbó. Ǹjẹ́ ọ̀ranyàn níbí àbí kìí ṣe ọ̀ranyàn? Ọ̀rọ̀ méjì làwọn àáfàá òní wọ́n sọ. Ṣùgbọ́n èyí tó dáa jù ní wípé kálíbà aráàlú dájú pé omi dé gbogbo ibi tó yẹ kó dé, báwọn màlìkíyà bí wọ́n ṣe sọ, ká fọwọ́ gbó ọmọ dáa pọ̀. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kó tún lé akún nímọ̀ àgbọ́yé tó jìndọ̀ nínú ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run jogún rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé àlùmọ́ àlùjánnà wọ́n ṣe wá ní ọmọ náà. Títí ìjókòó mi tí a tún máa pàdé, ọmọ ẹ̀yìn ẹ̀sìn Islam Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal, ma'as salama.